Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Obìnrin tó wà nínú gbẹ̀kún Ṣakiru yẹn, tó bá tiẹ̀ wá jẹ́ pé ó ń bẹ̀rù tẹ́lẹ̀, ẹ̀rù ò ní bà mọ́. Ọmọbìnrin tó wà nínú gbẹ̀kún Ṣakiru yẹn, òun náà á lè ní confidence pé àṣé nínú gbẹ̀kún ni mo wà nígbà kan, mi ò mọ̀. Ó ní ọ̀tá pọ̀ nínú márèèjì wọn. Ẹ yá a béèrè lọ́wọ́ Ṣakiru, kí ló fọ̀tá nínú márèèjì yín? Ṣé mi mo fọ̀tá ni? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé èmi mo fọ̀tá sínú márèèjì wọn ni? Kí ni nǹkan tó fọ̀tá? Má gbọ́ lọ.
Wọn náà mọ ìgbìyànjú mi láàrin èmi àti ọ̀tọ̀ Ọlọ́run lórí pé kí Ọlọ́run lè bá mi dá ẹ lóhùn. Tó bá sọ fáwọn èèyàn wípé táwọn èèyàn pé ọkọ ọlọmọ òbí dá sọ̀rọ̀ ọmọ, kò bẹ́ dá sọ̀rọ̀ ọmọ, mo sọ fáwọn èèyàn tó súnmọ́ mi, mo ní pé kán béèrè lọ́wọ́ ẹ, lọ print receipt. Gbogbo ayé bá mi bẹ ìyàwó mi Ajakudi kómìdè kómi tí ò bá ṣẹlẹ̀ láàárín wa. Forget about gbogbo tó ń sọ pé ọ̀rọ̀ pépà kò jẹ́ pépà o. Wàláì tàláì, mo búra pẹ̀lú Ọlọ́run, Kùránì lélẹ́yìí, nothing happen with my paper.
Ó ní òun búra pẹ̀lú Ọlọ́run. Ó ní nothing happen with my paper. Ẹ ọ̀rọ̀ tí ó ń sọ yẹn, ó ṣeé ṣe kó má yé wọ̀. Ó ní extension lórí ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n ṣó ti ní pépà, ṣó ti ní American ìwé? Ṣé mọ̀ pé níbìkan ó ní nǹkan tó wà lọ́wọ́ òun, ó ní American passport ni. Ó ní ó máa gbá gbogbo òyòkù dànù, kò ń ṣe kó ti ní o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí náà, extension tó wà lọ́wọ́ ẹ̀ ìyẹn náà máa lapse ní March tá a fẹ́ mú yìí. Lára ìdí, ó sì ní hope pé arábìnrin yìí ṣé ó máa ṣe. Ó ní hope pé títí March, òjò tó wà ń ta yìí, òrùn tó wà ń ta yìí, ó sì lè gbé aṣọ. Èèyàn kan lè ti promise ẹ̀ pé má worry, olúgbòhùn kan wà tó o bá lè gbìyànjú láti rí pé kọ rí pé tó bá gbìyànjú láti gbé fóònù ẹ, má worry, máa send olúgbòhùn kan sí ẹ. Wàá béèrè pé àwọn àáfàá ń lo olúgbòhùn, wọ́n ń lò ó. Ó dàbí ńgbà tí ọmọ tí ó pààyàn lọrin ẹ̀, nígbà tí wọ́n describe bíi pé ọmọ yẹn ti gbọ́ oúnjẹ. Nígbà tí ó wá gba oúnjẹ, wọ́n ní ó wá gbóúnjẹ ẹ̀ lẹ̀, ó lóun ń bọ̀, ó receive call, ó lóun ń bọ̀. Gbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní olúgbòhùn ni wọ́n lò fún. Dákọ̀ ní Afusa o, ẹ̀lọ́ Afusa, ṣáfúsá ni ẹ, ah ah, Ramoni, èmi ni. Ó ní ibi tó bá wà ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Tó ọmọ yẹn fi gbé oúnjẹ lẹ̀ tó fi lọ bá gbogbo ibi tó bá ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Olúgbòhùn ni. Àwọn àáfàá dẹ̀ máa lò gan. Kódà nínú wọn, wọ́n á tún wá sórí social media, wọ́n á tún máa fi olúgbòhùn boast. Nínú wọn á wá sórí social media. Nínú àwọn àáfàá kan lè ti promise ẹ pé má worry, á ṣe. Ìwọ ṣáà gbìyànjú kó o rí pé tó o bá ti rí pé ó máa tẹ̀lé ẹ. Ẹ̀yin àáfàá tẹ́ ẹ fún, mo ò jáṣẹ́ yín o, mo kàn ń sọ nǹkan tó yín possibility.
Possibility nǹkan tó ń ṣẹlẹ̀, tá a dẹ̀ sọ fún pé, "Ah, Kúdí, má bọ̀, má bọ̀, wá lọ ṣe kinní iṣẹ́. Bí mo ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí, wá lọ ṣe kinní iṣẹ́." Á tẹ̀lé. Ó nígbàgbọ́ pé òun á rí pé then nínú àwọn àáfàá tí wọ́n ń pè náà, àáfàá tẹ́ ń pe kú ẹ Ajakudi, mo sọ pé Olúgbòhùn wà lọ́wọ́ yín o, but possibility wà, torí àáfàá kan sọ̀rọ̀, ó ní òun ò tiẹ̀ wá trust àáfàá kankan mọ́. Àáfàá náà ló sọ yẹn o. Possibility wà pé ẹ̀yin náà lè pé kẹ́ ẹ lólúgbòhùn, ó yá, lọ ṣe fún. Possibility wà. Mo sọ pé àyìn àáfàá tẹ́ ẹ̀ ń pè pé ẹ mú Olúgbòhùn dání o, but possibility wà. À ń gbọ́.
Akisan bi rabbil Kaaba, ọba tó yẹ mo fi búra. Nothing happen with my paper. The only thing fẹ́ kó lọ mọ̀ ni wípé mi ì ní fẹ́ ká fún àwọn ọ̀tá láyè láti destroy home wa, because ó mọ̀ wípé home wa ìyọ̀ tá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú ogun. Ló tó bá fi lè mú pé àwọn
Ló mú yín bẹ̀rẹ̀ pẹ̀lú ogun. Ó ní òun ò fẹ́ yẹ kí wọ́n fún ọ̀tá láyè láti destroy home wọn. Ọ̀tá wo ló ń destroy home? Arábìnrin ní inú ìgbèkùn lòun wà tóun ò mọ̀, ṣùgbọ́n wọ́n wá wò ó pé ìwọ ò ṣe béèrè béèrè kan pé Ajakudi kò bímọ fún ẹ, wáyìn tó fi wá jẹ́ pé òun lọ́wọ́ wò pé, "Ah, ẹ bá mi bẹ̀ ìyàwó mi." Kí ló dé tó ò bẹ Bọ́lá? Ibẹ̀ tó ń bẹ eléyìí, Bọ́lá ló yẹ kó o bẹ pé, "Ah, Bọ́lá, já a padà. Àlóòótọ́ àṣìṣe mo ṣe ń gbà yẹn, já a padà." Àbí kó o lọ bẹ ìyá Mọ́líkà. Bọ́lá, ah, èyí tó ṣẹlẹ̀ ń gbà yẹn, èṣù ni náà, kó lè mọ̀ pé arábìnrin nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Máa já èsì o, but máa gbọ́ lọ.
Tó àwọn ọ̀tá tó dá pé ìjọ tó ju ogun lé àjọ dúró, tó wáyé pé àwọn ló wá rí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń gbèjà ilé ni wọ́n nífẹ̀ẹ́ Ajakudi o. Wàláì, wọn ò nífẹ̀ẹ́.
O lè ní njọ́ tí ogun le, ẹjọ́ dúró nígbà tó o wá fẹ́ destroy ẹ̀, kó lè mọ̀ pé àwa ò wá ń ṣọ̀tẹ̀ ẹ̀. Ìwọ ló jẹ́ kí ọmọbìnrin yẹn ní ọ̀tá púpọ̀, torí ìwọ ni, according to Bọ́lá, ìyẹn ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, tó ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé olórí burúkú ni bàbá wọn. Ìwọ lolórí burúkú tó kórí burúkú ran arábìnrin. Ó wá ní ìjọ tó ogún lé, tí wọn ò bá ṣe nǹkan kan, ṣé wọ́n á sọ̀rọ̀ ń pa Kúdí náà? Ẹ bá a béèrè, ṣé tóun ò bá ṣe nǹkan kan, ó ní nǹkan kan tí wọ́n á sọ ń pa Kúdí ni? Kí ni wọ́n ṣe tí wọ́n fi ń sọ̀rọ̀ tó fi jẹ́ pé tí wọ́n bá nù ẹ́, àbí tí wọ́n máa fi Kúdí nù ẹ́, ṣé bí ó ní nǹkan tó ṣe? Ó ní ìjọ tó ogun le, kí ló dé tó o pe ogun? Lára nǹkan tí màá fi relé hàn yín, ilé onílé kan, òun náà tọwọ́ bọ̀. Àwa wò pé kí ló dé tó o pogun wo eléyìí sìn. For example, mo fẹ́ mú eléyìí wá for example. Gbọ́.
Jẹ́ ó mọ̀ ni tí a bá fẹ́ tọ ibà ṣáà pé ìyá tó bí Mùránì. Ó wá dùn mí pé mi ò bá yẹ láyé. Ah! Kí n gbá yẹ ní ìlàdí bọ́n máa ń gbá kátàǹdì.
Láàrin àáfàá yìí, lára àwọn àáfàá ńlá ní Nàìjíríà ni. Ẹ wo ara ogun tó lòun pé o, tó ní njọ́ tí ogun lé, ó wá ní ó dùn òun tóun ò bá ìyá àáfàá yìí nílé. Ó ní ká ní pé òun bá ìyá àáfàá yìí nílé ni, tóun bá fẹ́ tọ́ ibà, kó lè mọ̀ pé kò ń ṣàfà jàǹdùkú ni o. Kéèyàn máa sọ, ṣé àáfàá máa sọrú ọ̀rọ̀ báyìí pé gbàgbọ́.
Jẹ́ ó mọ̀ ni tí a bá fẹ́ tọ ibà Ṣáà pé ìyá tó bí Ìmùránì. Ó wá dùn mí pé mi ò bá yẹ láyé. Ah! Kí n gbá yẹ ní ìlàdí báyìí máa ń gbá kátàǹdì pátá kúrú ta kúrú. Eléyìí ibú kan náà fẹ́ ra àgbo fèmí, èmi ló fẹ́ ra àgbo fún. Àbúrò yẹn ti dàrú wo gbé ìyá Ìmùránì ló dùn mí pé mi ò bá láyé. Ìmùránì, ibi tí ìyá ẹ ti ń pín kiri ni ìyá ẹ ti lọ pín ìpínkúnpín tí wọ́n fi lọ sàbálé oyún ẹ bàbá wa ẹlẹ́à. Tí ó tó bá ṣe bẹ́ẹ̀ ni kò jẹ́ kán bírú ẹ yìí, ọ̀sán kò yẹ kán bírú ẹ, kò yẹ kán bírú ẹ, torí wọ́n gangan ló nọ́mbà one lórí ibú.
So nǹkan tí mò ń sọ ń bẹ̀ yẹn ni pé tí n bá sọ pé kò ń ṣe àáfàá, àgbà pé kò ń ṣe àáfàá, kò ń ṣe kí ni ó gbọ́ nǹkan tó wí. Ó ní ìyá àáfàá yẹn, ó ní ó dùn ún pé òun ò bá láyé. Lára ogun tó pèsè ayé Kúdí nìyẹn o. Kúdí kọ́ ló sọ eléyìí o, bọ́ nítorí pé Kúdí wà pẹ̀lú ẹ̀. Lẹ́nìí ń ṣe ó wá ní àwọn tí wọ́n ń gbèjà yìí wọ́n ń ṣọ̀rẹ́ ẹ̀. A ní ọ̀rẹ́ ni wá, ṣùgbọ́n nǹkan tó o ṣe fọ́mọ obìnrin yìí ò dáa. Nǹkan tá à ń sọ ni pé nǹkan tí ọmọ obìnrin yóò nífẹ̀ẹ́, nǹkan tó o fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló nífẹ̀ẹ́. Tọ́mọbìnrin yóò bá ní nǹkan kan, ó kò sí nǹkan tó o fẹ́ fi ṣe. Kódà ọmọ tí ọmọbìnrin yìí tó wọ pé tọmọbìnrin yìí wá gan, ó ní ìdí ẹ̀. Wàá rí i pé lára nǹkan tó ń fi kí ẹ̀ ní pé ńjọ́ tó jí lóru. Kí ló ń wí fún? Ó ní Ajakudi, mo rí i pé wọ́n ní a máa bí ọmọ olókìkí kan. Ìyẹn wá wò pé ọmọ olókìkí lágo mélòó? Eléyìí nǹkan ó ti bí òkìkí kan. Ó ní òkìkí yẹn China ni, China òkìkí nìyẹn. Wọ́n ṣẹ̀ fẹ́ bí original òkìkí. Ẹ wo nǹkan tó fi dé. Ìyẹn náà wá wà lára ìyẹn, arábìnrin yẹn wá dúró sára. Ṣakiru tí ní wọ́n ní a máa bí ọmọ olókìkí kan, a máa bí ọmọ olókìkí kan, a máa bí ọmọ olókìkí kan. Ó dé síbẹ̀ yẹn. Meanwhile, òun mọ̀ ọ́n mọ̀ dé síbẹ̀ yẹn nítorí nǹkan tóun fẹ́ gbà ni. Ó wá ní nǹkan kan ò ṣèwé òun àti gbọ́. Mọ̀ ń bọ̀.
Gbogbo ayé bá mi bẹ ìyàwó mi. Adájọ́ lọ́bẹ̀ lọ yanjú ọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ máa lọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ n tó bà mí nínú. Wo táwọn kan bẹ́ẹ̀ òun ni Kúdírátù tó ti rí Kúdírátù ṣógun wà òun lélẹ́yìí sọ́tọ́ tani Ṣakiru Alimi. Òun mo tún gbọ́dọ̀ àwọn tó pé ọ̀kọ́lọ́mọ gbéyàwó ẹ̀ lọ sílé ẹjọ́ nítorí pé ó ní ọmọ ẹ̀pà àwọn tó máa dé Nàìjíríà. Tẹ́lẹ̀ wẹ̀rẹ̀ ọ̀sán yìí yẹn, wẹ̀rẹ̀ pop yẹn, ẹni bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́ wo bí at risk ni.
Ó ní ẹ̀rí wẹ̀rẹ̀ ọ̀sán yìí èmi ló ń pè bẹ́ẹ̀ o, èmi ò bínú o. Ó ní ẹni bá gbọ́rọ̀ ẹ̀gbọ́n, ó ní at risk ni. Mo ní mo fi Ọlọ́run búra, ọba tó ní mí, gbogbo nǹkan tí mò ń sọ yìí òótọ́ ni, òun ló ń parọ́ fún yín. Ẹ gbọ́, ó tún ń wa orí àwọn èèyàn pé ẹ rí pop o, èmi tún ní pop o, mo ò bínú, má wọrí. Ọ̀rọ̀ tí mò ń sọ ló pàtàkì sí mi, tí n bá bínú mo ò ní lè sọ̀rọ̀ yẹn mọ́. Ó ní ó tún ń sọ fáwọn àwọn arìndìn tí wọ́n ń gbọ́. Ó tún ní gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn, ẹni bá gbọ̀rọ̀ ẹ̀ gbọ́ at risk ni. Ẹ dúró, kí ló dé tó fi ń ní kọ́ má gbọ̀rọ̀ mi gbọ́? Mo ń bọ̀, ẹ jókòó dáadáa. Ó tún ní ó tún wò pé ẹni bá gbọ̀rọ̀ ẹ̀ gbọ́, mo ti gbọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbọ̀rọ̀ mi gbọ́ wọ́n pọ̀. Wọ́n mọ̀ pé mo ò ní parọ́ fọ́ wọn. Ẹ gbọ́, wọ́n mọ̀ pé mo ò ní ṣe kí ni, mo ò ní parọ́ fọ́ wọn.
Wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Ẹ nítorí pé ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀, wọ́n bọ̀.
Protection order òun lélẹ́yìí. This is protection order òun lélẹ́yìí between me and Kúdí.
Dúró.
Ló ní lọ́wọ́ wípé lóòótọ́ lọkọ ẹ máa treat ẹ, lọ́kọ ẹ fìyà jẹ. Gbogbo ẹ̀rí kò rẹ́ẹ̀rí kankan mú jáde, kò sẹ́ẹ̀rí kankan. Ẹjọ́ náà béèrè lọ́wọ́ ọmọ tèmi náà bẹ́ẹ̀.
Ó ní adájọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀rí wo ló ní lọ́wọ́, ẹ̀rí wo ló ní lọ́wọ́ tó lè ṣó pé ọkọ ẹ̀ ń fìyà jẹ. Ó ní adájọ́ béèrè, ṣé mọ̀ pé nígbà tóun ń ṣe show yìí, kò sọ pé case tí wọ́n lọ l'on the 12 yẹn, tí wọ́n file l'on the 11, petition yẹn on the 10 ni wọ́n sáré kọ́, torí ó believe pé lọ́ọ̀yà ti sọ pé tọ́nà yìí bá knock, ọ̀nà tá a tún lè gbàre o. Ó ní adájọ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀nà wo ló ti fi fìyà jẹ. Má gbàgbé pé òun ni ó lọ kọ aburú ń pa arábìnrin tí ó ní ẹ bá ń bẹ̀ ìyàwó mi nítorí ọ̀rọ̀ yìí ò yé wa. Imagine kéèyàn wá ní ẹ bá ń bẹ̀ ìyàwó mi o, gbogbo ayé, ẹ bá ń bẹ̀ ìyàwó mi o, lẹ́yìn tó ti week yẹn náà ló gbé lọ kóòtù o. Week yẹn ló gbé lọ kóòtù pé defendant. A nínú nǹkan tí wọ́n ń pè ní defendant ní pé tí wọ́n bá pèèyàn, tí plaintiff bá pèèyàn pé lágbáyà o, ó jẹ́ defendant nínú suit, wọ́n fi ẹ̀sùn kùn ẹ́ pé ó ṣe nǹkan báyìí, kò sí nǹkan tó kọ adájọ́ pé kí wọ́n máa béèrè pé ẹ gbọ́, ẹ̀rí wo ló ní lọ́wọ́ pé ọkọ ẹ fìyà jẹ? Torí àwọn ni wọ́n gbé ẹjọ́ lọ. Bí mo ṣe sọ, àwọn ni wọ́n gbé ẹjọ́ lọ, wọ́n rọ ẹjọ́ pa arábìnrin. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹ o.
Ó dá àwọn èèyàn ọmọ náà, ẹ̀yin náà mẹ́rin wá àwọn òun náà sọ̀rọ̀, but èmi mo rí ẹ̀rí mú jáde pé mo rí ẹ̀rí mú jáde pé mi ò fọwọ́ kọ ìyàwó mi ni mo fi ní àǹfààní
Ó ní máa gbọ́.
àti padà wálé. If not so, èèyàn ò ní mú nǹkan evidence dání pé lóòótọ́ ló ná èèyàn nínú ìlú yìí, òun ò lè wálé.
Ẹ gbọ́ nǹkan tí ó ń sọ ń bẹ̀ yẹn. Ó ní wọ́n á ní kóun náà mẹ́rin jáde. Ó ní nítorí pé òun rí ẹ̀rí mú jáde lòun fi wálé. Má gbàgbé pé ó ní ká ní pé ìyàwó òun mú evidence jáde ni, èèyàn ò lè lọ bẹ́ẹ̀ nínú ìlú yìí kó wá wálé. Alákọ̀ọ́kọ́, case tí wọ́n ń fà yẹn kò ń ṣe criminal matter o. Má gbọ́ ọmọ yẹn o, Ṣakiru, case yẹn ò ń ṣe criminal matter o. Nǹkan tí ó lọ fún, ó lọ fún pé ó fẹ́ gba kí ló ń pè é, protection order. Yes, order ni ó lọ fún, protection order ló lọ fún, yeah, bí wọ́n ṣe ń pè l'Amẹ́ríkà, torí case tó gbé lọ, domestic abuse, domestic violence ló gbé lọ sí court. Then violence yẹn kò ń ṣe against òun as Shakiru, right? Àwọn ọmọ ẹ̀ ló kọ́ pé against arábìnrin yìí pé ó ń fìyà jẹ wọ́n. Ẹ wá wò ó, lóòótọ́ ó mú eléyìí jáde. Ẹ wo bó ṣe ń parọ́. Ẹ wo bí Shakiru ṣe ń parọ́ tó ń manipulate situation yẹn. Náà ìwọ wo bó ṣe ń parọ́ pé à kánípọ̀ mẹ́rin jáde ni, à òun ò ní wálé. No, kò ní nǹkan kan ṣe, wọn ò lè fọlọ́pàá mú ẹ ń bẹ̀. Civil case ni, torí o file as a plaintiff, ọmọ ẹ file, oníkọ́mọ ẹ file against ẹ ni. Ṣùgbọ́n nǹkan tó ń sọ fún aráyé ni pé à ká ní pé òun rẹ̀ rí mú jáde pé òun nà ni. Alákọ̀ọ́kọ́, ó nà án nítorí pé ó máa ń nà án Ni arábìnrin yẹn ti kọ́kọ́ gbé lọ. Kò ń ṣe èyí tóun ń sọ yìí o, wèrè ọmọ yìí o, Ṣakiru wèrè yìí o, kò ń ṣe nǹkan tó ń sọ yìí o, pé kó má dé ibi tóun wà lẹ́yìn tí arábìnrin yìí ti kúrò ní, pé kó má dé ibi tóun wà, which is normal. Ṣùgbọ́n èyí tóun ń sọ yìí, àwọn ọmọ ẹ̀ ló gbé lọ. Ó tún wá manipulate ẹ̀yin èèyàn pé ká ní pé ó rí ẹ̀rí mú wá ni, òun ò ní wálé. Ṣakiru, stop ẹ̀. Àwa tó ń bá sọ̀rọ̀ á kú lórí bíi tiẹ̀. Àwa tó ń bá sọ̀rọ̀, púpọ̀ nínú wa, owó la fi kàwé. Ẹ jẹ́ agbọ́rọ̀ ẹ̀.